Orí ètò Kò Mú Òkun la wà. Láìdé Gòlù kọ tèmi, èmi láya góòlù bàbá òrùka. Ó yá ọdẹ pápápá.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ̀yin èèyàn wa. Orúkọ tèmi ni Francis Ọdẹ́bùnmi Ọdẹ Akéwì.
Ó tún ti sẹ̀ o, ẹ̀yin èèyàn wa. Ó yá, wọn ní ká wá rí heaven. Kò yá báyìí, èmi sì fẹ́ lówó, mo fẹ́ bímọ, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ṣe gbogbo ohun rere tí gbogbo èèyàn ń ṣe nílé ayé pẹ̀lú àlàáfíà nínú ìdẹ̀ra. Ọdẹ ìwọ ńkọ́?
Èmi náà ò tí ì ṣe tán kú.
Pásítọ̀ kan ni o, Noah Abraham ni wọ́n pe orúkọ ẹ̀.
Nǹkan tún ní Adé
Àwọn kan ní Adé Abraham.
Mo rò
Ẹ ṣe mọ̀ pé ẹni tó bá ti ń hùwà oríṣiríṣi báwọn báwọn, ìwà chameleon náà ni yóò máa ní.
Ó kó síwájú rẹpẹtẹ báyìí.
Ó di rẹpẹtẹ o. Wọ́n ní ó bá ní ó yá o, òun tún fẹ́ kọ ọkọ̀ Noah mi o gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ o. Ẹni bó ló ń gbé wọn lọ?
Òní ọwọ́ àwọn lọ sọ́run.
Ó lọ́run ya. Gbogbo ẹ̀ náà ò tiẹ̀ wá dùn mí o. Tọ̀rọ̀ pásítọ̀ ò dùn mí. Ẹ̀ ṣe bóun ló lẹ́nu ẹ̀ tó fi sọ bí tóun fẹ́ wà wọn lọ.
Àbí?
Àwọn tó fẹ́ kó lọ sọ́run ńkọ́? Ẹ jọ̀ọ́, kí wọ́n fẹ́ lọ ṣe lọ́run dà yìí?
Àlékún pásítọ̀ pọ̀. Wọ́n ní ọ̀rẹ́ ni tí egúngún ń lé òjì lọ́bẹ̀ lá. Ọjọ́ wo ló tó fẹ́ jèrè ara ọ̀run?
Àkíkà.
Ẹni wọ́n gọ̀dé ló ti mú wọn.
Àló ni wọ́n máa lọ sọ́run.
Èèyàn
Kò wá ń ṣe lójú lásán báwọn náà o. Ẹ̀wọ̀n ni wọ́n ta lé, wọ́n tọ̀nà, wọ́n ta gbogbo dúkìá wọn pátá, wọ́n wá kó gbogbo owó yẹn.
Ọmọ odó tí tó yàn án lù pa bèlè ń tà sí àdórí ẹ̀. Ẹ hàn pé téèyàn ọ̀bá gbọ́n kó jiná dénú, àwọn tí ó ṣe ọ̀pọ̀. Ẹ má jẹ́ a máa sọ wípé ó mú wọn ní kinní ni, ó lóògùn fún wọn ní. A bá ń sọ bẹ́ẹ̀, ẹni tí ó máa kó sí akóló wọn ó ti máa pọ̀ jù.
Wọ́n máa pọ̀ jù. Ìyẹn ni pé ṣàkẹ́yẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀ ní àbá àdúgbò láyé kí là kàn yìí kẹ̀, kí láyé dà yìí kẹ̀.
Ọpẹ́ kí n tó gbọ́n, ara ọgbọ́n náà ni.
Kò mú òkun o.
Mo dàgbà kí n tó gọ̀ ní òṣùwọ̀n. Nígbà tí ìlú tóbi tó báyìí, torílẹ̀-èdè tóbi tó báyìí, tí àwọn èèyàn 20 lọ́nà 2, 40, Tẹ wá ní ẹ̀yin lẹ fẹ́
40. Fẹ́ máa lọ. Bí àṣà àwọn ọmọ ọ̀sìn wa ló fẹ́ change address.
Èèyàn igọ́ débi mọ́nà mọ́.
Ó a ní owó tí wọ́n tiẹ̀ wá pè yẹn gan ló wá jọ mí lójú, nítorí pé tí èèyàn bá mú ₦310,000 ní Nàìjíríà tuntun tá a wà yìí, ó ní nǹkan tó yẹ kó fowó yẹn ṣe, àbí ṣé ọ̀run ló wá yá báwọn náà ni?
Yóò sanwó pé ó fẹ́ papòdà. Bẹ́ẹ̀yàn bá fi lọ ọmọdé gan yọkọ̀ ha.
Ha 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 lọ́nà igba kó tó mọ̀ lọ.
pé ó fẹ́ papòdà.
Àìkí náà fẹ́ lọ bá bàbá gọ̀dù sọ lọ́hùn gan torí kò yé mi.
Ọlọ́mọ kò sùúrù. Níbo lè yàn dọ́rùn tí ọba Ọlọ́run ọ̀ká àbọ̀ náà ni.
Káàbọ̀ náà ni.
Kódà wọn ò ní béèrè ń tọ́pa bó o ṣe lu ayé ẹni ẹ fẹ́ mọ̀.
Ọ̀nà wo la fẹ́ gbé gbà báyìí o? Lórí àwọn station tá à ń já sí lóríṣiríṣi.
Àwọn èèyàn máa ṣe bí bẹ́ẹ̀ náà láyé lajú tó. Ẹ wò ó, a ti ní social media ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n gúgúrú jiná tán kò láyọ̀lé. Iṣẹ́ tẹnu yóò pọ̀ ju tinú agbada lọ.
Kò mú òkun o.